Mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún kí n fi sí. Ẹ wo ẹlòmíì, ẹ má dààmú ara yín. Ntó kósáyé gùbà ntí ó jẹ ni. Kí ni mo pè é?
Ntí ó jẹ.
Ẹ ní nǹkan jíjẹ yìí lágbára o. Nǹkan jíjẹ tá a jẹ, tá a mu, tá a wọ̀, tá a ṣe nǹkan kan. Kò sẹ́ni mọ́ńdà lóògùn, kò sẹ́ni tí ó fẹ́ gun mọ́tò. Ntọ́sọ ẹlòmíì dó ń bí díà ntá jẹ ni o. Ẹ gbọ́ tí o ní ẹlẹ́lẹ́yìí ọ̀dà ẹni tó ń ọ̀dà kílẹ̀ wá fi á máa jẹ gan ṣé pa wá ni. Àwọn là ń pè ní àwọn tí ṣubuhat wa shahawat, ṣáwà ṣáwà, owó, adùn owó, adùn iyì, adùn kan máa rọ́ gìrìgìrì lọ́dọ̀ rẹ̀. Yóò ní njọ́ àti bẹ̀rẹ̀ alukọ sí mọ́sálásí kúrí àmọ́ alukọ lọ́nà ẹjẹ́ adásálátú lẹ̀ kárí nǹkan jẹ. Àwọn tí wọ́n máa wá alukọ wọn ní ahọ́n. Bàbá bẹ̀rẹ̀ wákà lásàlátù, àwọn òbí ọmọ túgbà nù. Bàbá bẹ̀rẹ̀ sí dá wákà fún wọn, ó yẹ pé alukọ ní ọ̀nà àmọ́ dásàlátù lẹ̀ nítorí kíní.
Kí la jẹ?
Ẹ dákun, ẹ̀yẹ lálùkọ yìí ni ẹ máa mú wálùkọ o. Àwọn sábẹ́ ọ̀làhùn, ẹ má làhùn. Àwọn àfa àti bá ń ṣe alukọ fún yín, ẹ máa ṣe kíní?
Máa bùn wọn ní nǹkan.
Ẹ máa tọ́jú wọn, kò sí láì fi bí wọn ni. Ẹlòmíì gan tó fi adàlù súnà ahùn ni. Mọ́lẹ́ tó sọ fún mi pé tó jẹ́ máa wá gan sheikh wọ́n lè gbowó mo níbẹ̀ ni èmi ẹ máa bá hun nu. Àwọn tí sì ń ṣe dáadáa náà wà nù yín, Ọlọ́run kó san kó wálé san rí.
Àmín.
Ọlọ́run kó san kó wálé san. Má torí pálọ̀ sún ní ìbéèrè owó kọ́ máa sin lọ́hùn lọ́ọ́ sin lọ́hùn torí Ọlọ́hun. Bàbá sì kànáwó ìwọ náà tọ́ bàbá kó ṣe kí ni?
Ọ̀nà.
Kò mú wa. Ẹ̀yin náà tẹ́ ẹ̀ tọ́jú àwọn àfa. Àfa mi mọ̀ pé rọ́ lòun ń pa, àmọ́ nítorí tó wọn jẹ bó wọn bá kúrò òun ò ní rí owó, òun ò ní rówó náà ló bí jálàbí náà. Ẹ̀yin náà ló bá lòdì súná, wọn bá ti fẹ́ kẹ́ mọ́ ẹ̀dá bá mọ́wó wá, wọ́n sì fi yín há para. Wọ́n ní ẹni ṣe ó túbà àríre jẹ́ tọmọtọmọ, ẹni ṣe ó túbà àríre jẹ́ tọmọ.
Tọmọtọmọ.
Tani ò fẹ́ jèrè tọmọtọmọ? Kálukọ́ masari sanwó.
Òtúbà.
Tọrọ fẹ́ jèrè, ó fẹ́ kọ́ ma náà ṣe kí ni?
Ó tún jẹ bẹ́ẹ̀.
Ọba ìtìmọ̀ wa wọn ní ẹni ṣe ó túbà àríre jẹ́ akórè délé ẹni sí.
Òtúbà rèrè jẹ́ akórèdélé.
Torí àwọn bọ́ìsì àtàwọn obìnrin tí èsì lọ́kọ nù o, èyí tó bá lọ́kọ tó ti bímọ wọ́n ti ṣe tiẹ̀. Àwọn bọ́ìsì tí èsì níyàwó tó lè lọ́kọ tó lè bímọ wọ́n ti láwọn kó Kó lè yọ ọlọ́tún lọ́sì.
Ìrèdélé.
Gbogbo eléyìí ń tó gbé dábìlì alẹ́ ntí ó ṣe kí ni?
Tí ó jẹ.
Òun là ń pè ní shahawat. Ẹlòmíì iyì tí ń rí dìbídíà kò lè filẹ̀ o. Iyì tẹlòmíì dìbídíà kò lè ṣe kí ni?
Ìfilẹ̀.
Ah, bàbá dé gidigidigidigidi, ẹ dádìyà bàbá. Bàbá débi wọ́n ti ń dádìyà fún sẹ́wù mi. Ah, kọ́ wá ní tí ń ṣe ọ̀dà ọba nínú kàlẹ́ ọ̀pá ọ́. Torí yóò pé eléyìí fẹ́ dojú yìí bolẹ̀. Irú àwọn eléyìí ń ṣùgbọ́n ṣahawati ní ń ṣe wọ́n, ní tí wọ́n jẹ, tí wọ́n mú, tí wọ́n ná, tí wọ́n lò, iyì tí wọ́n ń rí, wọn ò fẹ́ kí yìí ó kú ní Walillahi al-izzatu wa li rasulihi wa lil mu'minin.
ara wọn.
Walillahi al-izzatu wa li rasulihi wa lil mu'minin.
Ọlọ́run ní da yìí bò yàn, ẹni tọ́lọ́wọ́ bá da yìí bò lè rí. Ọlọ́run ló lásìkí sẹ́rẹ́ yìí náà tẹ́ bá dúró síbi tọ́lọ́run wí ẹ̀yìn àfa tẹ́ ń fi bídíà jẹun léríṣiríṣi yín tẹ́ wà ń lò ọ̀pọ̀ gan eríṣiríṣi ní bídíà tó wà ń lẹ̀ yìí tí wọ́n dé eríṣiríṣi lẹ̀ láti máa fi rí owó. Ẹ lọ wàhálà wistaqamu ala tariqati la asqaynahum ma'an ghadaqa. Bẹ́ẹ̀ bá dúró dédé ẹ̀rọ wò á sì kí ọwọ́ Ọlọ́run lọ́wọ́ ẹni tọ́lọ́run bá wù ní í ṣe fún. Qulillahumma malikal mulki tó yóò tẹ ẹ̀rí kí ni.
Qulillahumma malikal mulk tu'til mulka man tasha Wa tanzi'ul mulka mimman.
Ọlọ́run bá wọ Ọlọ́run ní dálọ́lá.
Ọlọ́run bá ti dẹ́nu mi lọ́la tí ó máa lò, ọba mi àgbà lọ́wọ́ rẹ̀.
تشاء. وتعز من تشاء.
Iyì ọwọ́ Ọlọ́run lọ́wọ́.
وتذل من تشاء.
Ẹni tí ó yẹpẹrẹ Ọlọ́run ní ó yẹpẹrẹ rẹ̀ bí yẹn ní kal Ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo orí wa.
بيدك الخير.
Ọlọ́dà mọ́sá sọ̀rọ̀ fún wa.
إنك على كل شيء قدير.
Ọlọ́run sọ̀rọ̀ fún wa o. Ọlọ́run sọ̀rọ̀ fún wa.
Àmín.
Allahumma inna nas'aluka imanan sadiqan wa ilman nafi'a
Àmín.
Àmín.
wa rizqan wasi'a wa lisanan dhakira shakira wa qalban khashi'a wa batnan sabira wa tawbatan qabla al-maut wa nasiban wa maghfiratan ba'da al-maut.
Àmín. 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 Àmín.
Ya azizu ya ghafaru ya rabbal alamin.
Àmín.
Allahumma allimna ma yanfa'una وانفعنا بما علمتنا واجعل علمنا حجة لنا.
Àmín. آمين.
لا.